Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Òtítọ́ ní sórí bó ṣe ń fàrà dídá yin bàbá yẹn nínú orin yẹn, bẹ́ẹ̀ gangan gan ló ṣe yẹ kí ayé rẹ kó máa dá oríṣiríṣiríṣi àrà. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ayé rẹ kó máa mú àrà tuntun, kó máa mú jáde nígbà gbogbo. Ntínú Ọlọ́run máa ń dùn sí nìyẹn. Nǹkan ntínú pásọ̀ rẹ gan tó máa ń dùn sí nìyẹn. Mo máa ń bá àwọn ọmọ mi kan ṣeré o, màá ní àwẹ̀ tí n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, màá ní kò pọ̀ ju ẹnu mi. Mo ìsọ sí honourable mi ní ọjọ́ nígbà Exodus. Mo ní nígbà tí ọ máa mọ̀ mí, 1,000 tó kù sí ọwọ́ mi tí mo ní mọ́ ni mo fún ẹ. Èmi ni mo mi fi ṣèrègùn o, kì í ṣèrègùn o. Àwọn náà dẹ̀ mọ̀ pé kì í ṣèrègùn. Mo ní èmi ni mo fi ọ́ lé mọ́tò láti Èrìò dé Ìbàdàn tí mo wá fún yín ní 1,000 kẹ́ ẹ fi wọ àjáwọ̀ ọkọ̀ láti Ìbàdàn. Gbà yẹn bóyá bíi 200, bíi 250 náà máa ń wọ mọ́tò láti Ìbàdàn sí Èkó. Ṣùgbọ́n lẹ́ni tí bá lọ London, ẹ dédé rí ní London. Tí bá lọ Canada, ẹ rí ní Canada. Tí bá lọ sí Europe, ẹ rí ní Europe. Kí ló fà á? Torí àrà inú wọn jẹ jáde. Ẹ rí i pé ayọ̀ mi máa ń kún tí bá dẹ̀ dúró tí wọn tí máa bá wọn ṣe àwàdà. Ẹ máa rò wípé ṣó yẹ kí wòlíì máa bárò àwọn iṣẹ́ àwàdà. Mo gbúdọ̀ bá wọn ṣe nítorí pé síbẹ̀síbẹ̀ kò tí ì tó bí mo ti ṣe fẹ́, torí mo ìfẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Mo kàn lò yẹn ni o. Ẹnìkan yẹn ṣoṣo ni mo dárúkọ o, ní tí dárúkọ ẹlòmíì o. Now, torí àrà nìyẹn o. Kí àrà rẹ bá jẹyọ, inú ìránṣẹ́ Ọlọ́run rẹ gá dùn sí ẹ, wọ́n á lè fi ọ́ yangàn. Àìmọye ọmọ ìjọ mìíràn ni ò lè fi pásọ̀ rẹ̀ ni ò lè fi yangàn. Kí nìdí tí ò ṣe lè fi yangàn? Nítorí pé ó ń wo pé àrà pásọ̀ yẹn ò yọ. Òun lọ á ṣe rí i pé wọ́n fẹ́ ṣe wedding. Ìgbà tán tí múra wedding, ìwọ ni wòlíì wọn. Ìgbà tádùúrà gbà kí wọ́n wá fẹ́ ṣègbéyàwó, wọ́n á wá kúrò ní ṣọ́ọ̀ṣì tí wọ́n á wá lọ ṣọ́ọ̀ṣì tí ó ti wà òkè. Bọ ogun wọn kò gba ṣọ́ọ̀ṣì tó ti wà òkè. A fẹ́ lọ gbàdúrà o, ogun wọn, wọ́n rí ṣọ́ọ̀ṣì tó wà òkè ńlẹ̀ o, tán ti kọ́ tán. Bọ ìṣòro tó ń jà wọ́n kò gbà kán lọ mírí, kò gbà kán kàn jó kán dẹ̀ padà. Bọ ọ̀dọ̀ rẹ yẹn wọ́n lè wá síbẹ̀ bọ nítorí pé ìránṣẹ́ Ọlọ́run gan fún ara ẹ̀ gan, Olúwa gan ò tí ì gbé ara rẹ̀ jáde. Ìgbà yẹn náà wá mọ̀ pé àwọn tó ń bọ̀, àwọn caliber of people tó ń bọ̀ níbi wedding yẹn, wọ́n gbọ́ òyìnbó. Prophet wa ò gbóyìnbó. Tó o bá gbóyìnbó, ṣó ní interpreter? Ogun wọn tí ò gbóyìnbó, ṣebí wọ́n lọ lọ́run lò, ṣebí èdè tó ń sọ yìí ló sọ sí ogun ayé wọn tó lọ. Ó lóye wá jẹ́ pé ibi tí àwọn èèyàn náà ó ti wá mọ̀ ọ́, nítorí pé àrà yẹn ò tí ì jẹyọ. Kì í ṣeré o. Kọ́mọ ìjọ mi kí wọ́n wá sọ pé ah, prophet òun fi mí pamọ́, òun ṣe nǹkan kan jọ, òun ní àwọn pásọ̀ kan tó yẹ Olúwa ní kó lọ pè, kó lọ pè wọ́n. Ṣé mi gan aráyè débi bẹ̀? Ní bá lọ síbẹ̀, iyì lèmi gan ó tún jẹ́ fún un tó wà nínú lọ́dọ̀ rẹ̀. Iyì. Mo rántí màmá kan ní 2020, 2020 ní àbí 2022 ní Festac. Màmá yẹn sọ wípé gift ẹyọ kan tí àwọn ọmọ òun lè fún un láyé ní kí ọ̀rẹ́ òun, èmi ní màmá yẹn ń pè lọ́rẹ́ wọn, ní kí ọ̀rẹ́ òun wòlíì àlọ́ kó wá sí ibi wedding, ibi birthday òun. Àti ó dà pé màmá yẹn pé bóyá bíi 70 lọ́dún náà lọ́hùn. Ọ̀rẹ́ òun, gbogbo kí tẹ́ bá fẹ́ fún un ní gift tó dáa jù láyé, kẹ́ bá òun gbé wòlíì àlọ́ kó wá síbi ibẹ̀. Àwọn yẹn wá, wọ́n wá láti bí oṣù 6 náà kí n bẹ̀ mí pé àwọn dẹ̀ fẹ́ ṣe surprise fún màmá, pé màmá sọ pé bẹ́ẹ̀ bá fi lé pọ̀ títẹ̀ fọ̀nà roka tí wòlíì mi, mo kàn fẹ́ kó dúró tì mí kí nǹkan bá ya fọ́tò kí n gbé sílé. Èèyàn ńlá dẹ̀ ni làwọn ọmọ màmá yẹn, àwọn èèyàn gidi. Nígbà tí mo débẹ̀, mo wá wọlé pé irú bí iná invite mi wá sí bàbá, tẹ́ ẹ bá rí bíbẹ̀ yẹn ti rí.
Kìíní gan ń gbé ẹsẹ̀ mọ́ ni, irú ibi táwọn kan fẹ́ invite mi sí eléyìí tí mo kọ́kọ́ sọ pé mi lè ráyè o. Ìgbà tí mo wá ń gbọ́ ọ̀rọ̀ màmá yẹn, kí ó dẹ̀ jẹ́ ara àwọn èèyàn tí ò lè fi mí ṣeré. Mo wá ní màá lọ o. Èmi ò sì tí wàá mọ̀ pé irú nǹkan tó tó bá yẹn ni. Ká ní kán fún mi ní invitation, màá tètè fúnra. Ṣùgbọ́n nígbà tá a lọ, máa mò ń wo ibi tá là ń lọ sí tá ti wá pàdé wa, ńbo là ń lọ gan? Náà wá sọ pé kíá ibi ni mo wá rò pé torí ibẹ̀ yẹn tóbi, wọ́n dẹ̀ ń ṣe nǹkan lọ́nà bíi mẹ́rin bẹ́ẹ̀. Nígbà tá gbé wa débi gangan tá a lọ, mo ní yé ara ni o. Òtítọ́ ni mo sọ fún ọ, ara ni. Tí ara rẹ bá ti jẹyọ, tọ́lọ́run fi ìyanu gbé ara rẹ jáde, àti débi tá a lọ. Ẹ jẹ́ ká lọ gbàdúrà, torí bí a máa sọ di ọ̀la mẹ́ta, àwọn ẹlòmíràn ò tí ì ní fúnra wípé àwọn náà ní àrà nínú. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ f'Olúwa, Ọlọ́run, mo dúpẹ́ o, torí pé àrà tinú mi kò ní kú mọ́ mi nínú. Ọlọ́run.